Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ kúrọ̀lẹ́ o. Ìdílé aláyọ̀, ayọ̀ ní tiwa. Ìdílé aláyọ̀, ayọ̀ ní tiwa. Ìdílé aláyọ̀, ayọ̀ ní tiwa. Mo kí gbogbo ẹ̀yin tí fans mi, ẹ̀yin tí Ìdílé Aláyọ̀ TV. Ẹ kú ọjọ́ mẹ́ta, a kú ọdún mẹ́ta àti ìgbà díẹ̀. Ọ̀dẹ̀dẹ̀ ọdún bí? Ṣé ẹ bínú pé ẹ ti gbọ́hùn mi tipẹ́, ẹ ti gbúrò mi tipẹ́? So ẹ má bínú. Ẹ wò, àsìkò ló wá bẹ́ẹ̀. Ẹ má bínú o, àsìkò ló wá bẹ́ẹ̀ o. In fact, gbogbo ẹ sáré rí bákan bákan, somehow somehow ní. Ẹ má bínú. Mo kí gbogbo ẹ̀yin tí Ìdílé Aláyọ̀ TV fans. Mo kí wa o. Ẹ kú ọjọ́ mẹ́ta o. Àánú Ọlọ́run máa bá wa gbé o. A kú ọdún, a kú ìyèdún. Ẹ̀mí wa yóò ṣọ̀pọ̀ rẹ̀ o. Ọdún Ramadan tí a ṣe, ẹ̀mí wa yóò ṣọ̀pọ̀ rẹ̀ o. Ọlọ́run aláàánú kò ní já fèyí ṣe àṣemọ́ o. Ọlọ́run já ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o. Iléyá náà tí ń wò wá lókèèrè, táwa náà ń wò. Ọlọ́run aláàánú yóò jẹ́ kó bá wa ní ayọ̀ àti ìdùnnú o. Àmín, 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 àmín. Mo kí wa tọmọtọmọ, tọkọtọkọ, tayataya pátápátá ni mo kí lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé lágbà. Ẹ kú ọjọ́ mẹ́ta, ìdílé aláyọ̀, ayọ̀ ní tiwa. Ayọ̀ ní tiwa ó mọ jẹ́ o, lágbára ògo Ọlọ́run o. Mo ti ṣe program, ó ti pẹ́, ó ti pẹ́ gan ni ẹ wò, ọwọ́ dí ní fá. Kọ́lọ́run kó ṣàánú ni. Nísìnyí báyìí. So a máa continue program wa tí a máa mú àwọn ètò wá fún wa. Ní orí ètò Ìdílé Aláyọ̀ TV, tí a máa mú àwọn ètò wá fún wa lọ́lọ́kan ọ̀jọ̀kan, àwọn àṣà àti ìṣe, àwọn ọ̀rọ̀ nípa ìdílé bí ó ṣe láyọ̀, ọ̀rọ̀ ìgbéyàwó, bí àárín ọkọ àti ìyàwó bí ó ṣe gúnrégé lóríṣiríṣi. A máa mú àwọn ètò yẹn wá fún wa àtàwọn oríṣiríṣi ìdánilẹ́kọ̀ọ́, bóbìnrin ṣe ń ṣe, bóbìnrin ṣe lè ṣe ní ọ̀dẹ̀ ọkọ, bọ́kọ náà ṣe lè ṣe nínú ọ̀dẹ̀dẹ̀, bọ́mọ náà ṣe lè ṣe láàárín ọmọ ìyá bàbá, gbogbo pátápátá ìdánilẹ́kọ̀ọ́ lórí rẹ̀. A máa mú wá fún wa lọ́lọ́kan ọ̀jọ̀kan. Ẹ má bínú pé ẹ ti gbúrò mi tipẹ́. Ẹ wò, kọ́lọ́run kó ṣàánú ni. So mo fi eléyìí, mo fi kí wa, pé a kú ọjọ́ mẹ́ta ni o. Ìdílé aláyọ̀, ẹ má gbàgbé, ẹ má bá mi wo page mi, Ìdílé Aláyọ̀ TV. So, ẹ má bá mi like program mi, ẹ má bá mi love ẹ, ẹ má bá mi subscribe lórí YouTube. Mo wà lórí YouTube, Ìdílé Aláyọ̀ TV. Mo wà lórí YouTube, mo wà lórí Facebook. Bákan náà mo wà ní Instagram. So mo wà ní TikTok náà, but ṣé Instagram ni Fadeke Global TV. Fadé, ṣé òun ni? Ó dà pé Instagram ni Fadeke Global TV. So tàbí kó jẹ́ pé TikTok ni mo fi ṣe Fadeke Global TV. Ìkan nínú méjèèjì, mo ṣà wà níbẹ̀ ṣá. Mo wà níbi méjèèjì. So, tó, a kú bí gbogbo ẹ ṣe ń ṣe lóríṣiríṣi. A kú àsìkò yìí o. Tó, àánú Ọlọ́run máa bá wa gbé o. Pẹ̀lú ògo Ọlọ́run o. Àní ràní rà, àní ràní fẹsẹ̀ sí o. Ọlọ́run aláàánú yóò bá wa sọ̀ ló dẹ̀rọ̀. Gbogbo ẹ lè bákan bákan. Gbogbo àgbáyé ni o. Kò ń ṣe Naija nìkan o. Ẹ mọ́ lóyìnbó yìí náà gan. Gbogbo ẹ rí bákan bákan ni. Ọlọ́run aláàánú kó bá wa sọ gbogbo ẹ̀ dẹ̀rọ̀. Ọlọ́run bá wa sọ gbà dẹ̀rọ̀ o. Ọlọ́run kó ṣàánú wa o. Kó má febi pa wá o. Ọlọ́run má bo àṣírí wa o. Àṣírí wa má tú láéláé o. Ọlọ́run aláàánú kó fowó bá wa gbé, kó fowó bá wa lò. Káṣírí wa kó máa bò. Gbogbo ẹni tó ti lówó kó máa ní sí. Gbogbo ẹni tí ò tí ì ní, Ọlọ́run aláàánú kó fi ṣàánú fún àwọn náà. Ọlọ́run kó rọ̀ wá lọ́rọ̀. Owó ìfọ̀kànbalẹ̀, owó fàyàbalẹ̀ náà ni kí Ọlọ́run fún wa o. Owó tá lè ná, tá ná, tá fàyàbalẹ̀ ná, tá fọkànbalẹ̀ ná, náà ni kí Ọlọ́run yọ̀ǹda fún wa. Má fún wa lówó pákáleke o. Ọlọ́run. Owó ìdùnnú, owó àlùbáríkà Náà ni k'Ọlọ́run yọ̀ǹda fún wa. Gbogbo ohun tá a bá ti dáwọ́lé báyìí, kó máa yọrí síre ni o. Gbogbo ẹ̀yin fans mi pátápátá, ẹ̀yin tí Ìdílé Aláyọ̀ TV, gbogbo àdáwọ́lé wa báyìí, kó máa yọrí síre ni o. Gbogbo ohun tá a bá ti dáwọ́lé, kó máa yọrí síre. K'Ọlọ́run aláàánú kó dé gbìyànjú wa ládé. K'Ọlọ́run jẹ́ ó dáa fún wa, kó dùn fún wa, kó yẹ wá kalẹ̀. Kárí bá ti ṣe ká rọ́nà gbégbà, kọ́nà òṣì kọ́nà ọlá fún gbogbo wa o. Àmín o, àmín o, àmín o. Gbogbo ẹni ó ti rí ṣe, wọ́n mọ rí ṣe sí ni o. Gbogbo ẹni tí ì sì rí ṣe, Ọlọ́run aláàánú kó ṣàánú àwọn náà, kó fowó, kó fi bá wọn gbé. Ọlọ́run mọ bo àṣírí wa. Ẹni àṣírí rẹ̀ ti bò, k'Ọlọ́run má jẹ́ ó tú. Ẹni tí ì tí bò, k'Ọlọ́run bá bò. Wala wala hawla wala quwwata illa billahi al-azim. Mo kí wa o. Ìdílé Aláyọ̀ TV. Ìdílé gbogbo wa ó máa láyọ̀ ni o. Gbogbo ẹni tí ìdílé wọn ti láyọ̀, Ọlọ́run ò ní jẹ́ ó di kíkan o. Gbogbo ẹni tí ìdílé rẹ̀ ò tí ì láyọ̀, Ọlọ́run ó bá fi ayọ̀ sí inú ọ̀dẹ̀dẹ̀ wọn o. Pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run bá fi ìdùnnú, ayọ̀ àti ìdùnnú sí ọ̀dẹ̀ oníkálukú. Àmín, àmín, àmín súnmọ́ àmín. Ẹ ṣeun gan. Gbogbo ibi tí ẹ bá ti ń mówó, tí ẹ ti fi ń ra data, tí ẹ fi ń ra mẹ́yì, tí ẹ fi ń wo program mi, Ọlọ́run ò ní jẹ́ ó tán bẹ́ẹ̀ ní wówó tí o. Pẹ̀lú ògo Ọlọ́run o. Ẹ ní wówó tí o. Ọlọ́run mọ bo àṣírí yín o. Ọlọ́run mọ bùkápò yín o. Àṣírí yín ò ní tú láéláé o. Pẹ̀lú ògo Ọlọ́run. Ọlá, wala hawla wala quwwata illa billahi al-azim. Bákan náà, a tún kú ọdún lẹ́ẹ̀kan sí. Ọlọ́run aláàánú yóò jẹ́ á ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o. Ààwẹ̀ tí a sì gbà náà, k'Ọlọ́run aláàánú kó jẹ́ ó jẹ́ ìtẹ́wọ́gbà níwájú rẹ̀. K'Ọlọ́run má dà lù wá láyà o. K'Ọlọ́run má dù wá ńlá dà bẹ́ẹ̀ o. Ọlọ́run aláàánú kó má dù wá ńlá dà ààwẹ̀ náà. Ọlọ́run aláàánú kó bá fi àlùbáríkà sí i. Ọlọ́run ó ṣe àmójúkúrò gbogbo ẹ̀ṣẹ̀ tí a dá. Ẹ̀ṣẹ̀ tá a mọ̀ tá a dá, èyí tá a mọ̀ tá a dá, èyí ó tóbi àti ó kéré ní ẹ̀ṣẹ̀, èyí tá a ṣẹra wa àti èyí tá a ṣẹwọ́ Ọlọ́run. Dákun forí rẹ̀ jì wá o. Ọlọ́run forí rẹ̀ jì wá o. Ààwẹ̀ wa má dà lù wá láyà o. Yóò jẹ́ ìtẹ́wọ́gbà wájú rẹ̀ Ọlọ́run. Iléyá náà yóò bá wa láyọ̀ àtàlàáfíà o. Aski jẹ, aski mu. Ọlọ́run dákun pèsè rẹ̀ fún wa o. Gbogbo àwọn tí wọ́n ra àgbò iléyá, Ọlọ́run bá bò wọ́n láṣìírí o. Wọ́n jọ bẹ̀ wọ́n sílẹ̀ o. Ọlọ́run dákun bá a ṣàánú wọn o. Wọ́n jọ bẹ̀ wọ́n sílẹ̀ o. Gbogbo ẹni tí ń pẹran, dákun jẹ́ kí wọ́n mọ rẹ́ran pa o. Àwọn ẹni tí wọn ò sì rí pa, tó ń jẹ́ pé wọ́n ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ lọ́dún yìí ni, Ọlọ́run bá bò wọ́n láṣìírí o. Gbogbo ẹni tí ó pẹran lọ́dún yìí, Ọlọ́run bá bò wọ́n láṣìírí pátápátá, pátápátá. Oúnjẹ tí wọ́n máa fi ṣọdún. Oúnjẹ tí wọ́n máa fi ṣọdún, Ọlọ́run bá pèsè rẹ̀ fún wọn. Ọlọ́run bá bò wọ́n láṣìírí. Gbogbo owó tí wọ́n máa ná fún iléyá, Ọlọ́run bá bò wọ́n láṣìírí. Ẹ má bínú, mọ́tò yẹn fẹ́ kọjá. Iná mo fi sáré ní àárín yẹn. So, Ọlọ́run aláàánú yóò ṣe dáadáa fún wa, yóò sọ̀rọ̀ ọwọ́ rẹ̀ fún wa. Gbogbo mo fẹ́ mo fẹ́ wa, Ọlọ́run bá wa fẹ́. Gbogbo mọ́kànmọ́kàn wa, Ọlọ́run bá wa kọ́ o. Wala wala hawla wala quwwata illa billah. Ẹ má bínú wípé bó ni mo ṣe ń mí, mò ń rìn ni. Òtútù dẹ̀ mú gidigidigidi gan. So òjò náà tó ń fọ́n wíríwírí wítíwítí. Òjò wúrúwúrú ń fọ́n, òtútù ń mú. Ẹ̀rí ìlú òyìnbó. Ibi táwọn Naija ń pariwo pé ooru o. Kíni kan òtútù ní bí báyìí. Òtútù àtọyẹ́ àti òjò àtoru, àsìkò òjò àsìkò ẹ̀rùn, ọyẹ́ náà gbogbo ẹ̀ nílùú òyìnbó. Òtútù tó yẹ pé ọwọ́ mi ti fẹ́ mọ̀ gangan. So Ọlọ́run kó ṣàánú wa. Ohun tá a sọnù tá ń wá kiri, k'Ọlọ́run jẹ́ á kéré oko délé. Gbogbo àwa tá wà lájò pátápátá, Ọlọ́run jẹ́ á kéré oko délé. Èrè oko àti ojú owó, Ọlọ́run jẹ́ á kó délé. Gbogbo ẹni tẹ́ wà nílé náà, Ọlọ́run aláàánú yóò jẹ́ jèrè o. Ọlọ́run bá bo àṣírí yín o. Gbogbo ẹni ó kù díẹ̀ káàtó fún, Ọlọ́run dákun bá bo àṣírí yín o. Ọlọ́run aláàánú kó bá bo àṣírí yín o. Ọlọ́run kó dákun. Má jẹ́ á pasán, má jẹ́ á pòfo, má jẹ́ á ròfo o. Ọlọ́run dákun ṣàánú wa o. Gbogbo ibi tó bá ti ń náwó, má jẹ́ á bá wọn lójú, má jẹ́ á bá wọn nágídí o. Owó ni ó já mọ́ bá wọn ná o. Ọwọ́ gbogbo yín kò ní kàn sàlẹ̀ àpò. Tó bá kàn sàlẹ̀ àpò, owó ni ó mú jáde lágbára ògo Ọlọ́run. Gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ mi, olólùfẹ́ Ìdílé Aláyọ̀ TV, ẹ ní wówó tí o. Ọlọ́run bá ń bò yín láṣìírí o. Pẹ̀lú ògo Ọlọ́run, àṣírí yín ò ní tú, kò sì ní fẹ́ tú láéláé.
Pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo ohun tí ẹ bá ti dáwọ́lé báyìí yóò máa yọrí sí rere náà. Ẹ má bínú pé mo ti ṣe program tí pẹ́. Ẹ má bínú o. Wàláì. Gbogbo ẹ rí bákan bákan ni o. Ẹ má bínú. So mo fẹ́ bẹ̀rẹ̀ padà. Ẹ dákun, ẹ máa bá mi wo program mi. Ẹ máa bá mi like ẹ, ẹ máa bá mi love ẹ. Ẹ máa bá mi subscribe sórí YouTube. Ẹ máa bá mi like ẹ lórí Facebook náà. Ẹ máa bá mi like ẹ, ẹ máa bá mi follow page mi. Ẹ ṣeun gan. So, màá dánu dúró báyìí. Ìyókù tún di ìgbà mí. Ìyókù tún di ìgbà mí. Mo ti dé ilé báyìí. Ìyókù tún di ìgbà mí. So ẹ bá mi subscribe sí èyí tí mo ṣe yìí o. Lórí Facebook, ẹ bá mi love, ẹ bá mi like ẹ. Ẹ follow page mi. Lórí YouTube náà, ẹ máa bá mi subscribe. Ìdílé Aláyọ̀ TV náà ni. So ẹ máa bá mi like ẹ. Ẹ ṣeun gan. Mo dúpẹ́ púpọ̀ o. Ó dàbọ̀.